Gbà yóò gbà lọ́wọ́ rẹ. Takumaraja.
Ṣé o ti ṣetán láti wọnú ayé àwọn àlùjànnú lọ?
Mo ti ṣetán.
Bóyá.
Ọlọ́run ayé, èmi gbà yín gbọ́ pé yín lọ́lọ́run tẹ́ dá gbogbo wa.
Ohun tí mo lè ṣe ló pọ̀, àmẹ́lẹ̀ tí n ò ní í ṣe, n ò ní í ṣe.
Èmi Àtàndá tẹ́ná wọlé òpìdán, èmi ni. Àtijọ́ jẹ lérewé, àtijọ́ daṣe léèwé ń dèrè búra, ẹjẹ́ àrèlé o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Mọ́mì, èmi yìí ó ń ronú ni o.
If you wait for inspiration to write, you are not a writer but a waiter.
Kí leléyìí? Ìyàwó mi rè máa gé sóríṣiríṣi. Wọ́n wá pín fún gbogbo yín láàrin ìṣẹ́jú 5, wọ́n gbà padà. Ẹ pariwo máàjì.
Èmi Ọlọ́run ayédè, èmi mo wà núùjì.
Tún sọ yín lè mọ́ bàbá. Ìṣì wa òun ní fún yín.
Idán ńláńlá, ẹ̀sẹ̀ kan tí ń gbé màlúù ṣubú, ìyá ńlá tí ń dẹ́rù bá pọ̀.
1, 1, 2, 2, 3.
Afẹ́fẹ́, you are a snitch.
Ó sáré pàmì kúrú ní Indonesia.
Àsè ní pánìkì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sì ti kúrò lọ́mọ àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Tọ̀rọ̀ ọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni tí ọjà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí wúmọ̀ tó wà níwájú dry cleaning shop yẹn? Kò ní pẹ́ kéǹsì.
Abiyamọ lèmi náà má rò kú ọmọ lọ́mọ.
Mo bẹ̀ ọ́! Yẹ ọmọ mi o!
Owó ọ̀tá lọ̀kan ìyàwó mi wà. Ẹ ti yí di ni.
Ìyá àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó lẹ fún lọ́kàn.
Ọkàn ìyàwó mi ló wá gbé sórí iná.
Ṣé bí wọ́n lọ fi lé lọ?
Ṣé mo wá ní ọjẹ́ ni?
Kí ló ní fi ṣe tí ń bá jẹ́?